Ẹ má bínú o, mo ò búyàn o, mo kàn ń sọ tèmi ní iṣẹ́ ṣáà mọ iṣẹ́ tí mò ń ṣe pé àwa máa ń à ń correct àwọn nǹkan tí ò bá ṣe pé kinní láwùjọ ni. Ẹ jẹ́ ẹ̀yin ọkùnrin kan, mo ti sọ kinní rí bẹ̀tì, nǹkan tó wá jẹ́ kí n wá mú sọ ni wípé pàápàá ẹ̀yin ọkùnrin kankan nínú Nollywood, kí ló dé tẹ̀ kí n lè pack ẹpọ̀n yín dáadáa? Àwọn ìta àwọn ọkùnrin yìí dẹ̀kẹ̀rẹ̀, àwọn tí mo máa ń wò pé wọ́n fine gan, tẹ́ pé wọ́n sì gbọ́nlẹ̀, tẹ́ bá rí wọn bá wọn máa wù yín, ṣùgbọ́n tẹ́ bá wo bọ́n ṣe pack ẹpọ̀n wọn, ṣe lẹ́pọ̀n wọn máa ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, oko wọn wá wú gbingbin níwájú bá, ẹpọ̀n wọn wá wà ní ẹ̀pẹ̀ kan, apá kan ní ẹpọ̀n wọn máa ń sún sí. Kí ló dé tẹ̀yin ọkùnrin Nollywood ń ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ọkùnrin Nollywood, kí ló dé tẹ̀ kí n lè pack ẹpọ̀n yín dáadáa? Èyí tó níyàwó nínú yín, ó better kíyàwó yín máa bá kọ́ máa wò yín kẹ́ ẹ tó jáde, àti gbogbo ọkùnrin àgbáyé, torí èmi máa ń wò èèyàn dáadáa. A máa rí yín bẹ́ẹ̀ ṣe máa ẹ wọ aṣọ, ẹ dẹ̀ ẹ look very, in fact, èèyàn máa fọlá yín tọrọ pé kò ń ríru ọkùnrin báyìí, bẹ́ẹ̀ ṣe máa dúró déédéé. Èèyàn dẹ̀ gbójú lọ sísàlẹ̀, á dẹ̀ rí pé ṣe ló kó yín wọ́ pẹ̀lẹ́pọ̀n yín, ẹ̀pọ̀n yín á wá rí sẹ́, ẹ̀pọ̀n yín á wà lọ́wọ́ kan, oko yín á wá rí gbùngbùn síwájú. Ẹ̀yin ọkùnrin Nollywood, kí ló dé tẹ́ kí n pàkọ́? Ẹ̀kọ́ ń ṣe gbogbo yín o, ó láwọn kan mi fẹ́ dárúkọ ni o, tẹ́ àwọn tó dẹ̀ fine jù nínú yín ni wọn ò kí ń pack ẹpọ̀n wọn dáadáa àtòkò wọn. Ẹ mọ̀ pé tẹ́ tọ́lọ́run bá fún yín lóko, ó yẹ kẹ́ kò ń ṣe tẹ́ bá máa wọ boxers náà, kẹ́ wọ pure kíní tó lè pack iwájú yín, tẹ́ máa fi mú sábẹ́ báyìí, tẹ́ máa fi mú okó yẹn sábẹ́, ẹpọ̀n yẹn á lè jókòó. But nígbà tẹ́ bá pack okó, okó yẹn á wú, ẹpọ̀n yẹn á yẹ̀ kúrò ní original position, á wá yẹ̀ síbi ẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ bá ṣe da tó, ẹ̀ tún wá lọ tọ́kì nìyẹn, á tún wá máa wò wípé ẹpọ̀n yín yẹ̀ sẹ́gbẹ́ kan. Even àwọn èyí tó ń ṣe English movie, ẹ lè believe lẹ́ni tí mo tiẹ̀ máa ń gbárí fún, tí gbogbo èèyàn respect, ẹpọ̀n ẹ máa ń wà lẹ́gbẹ̀ẹ́ kan nínú aṣọ ni. Eléyìí tí mo tiẹ̀ ń sọ pẹ́pẹ́ máa ń wà lẹ́gbẹ̀ẹ́ kan tó ń ṣe English movie yìí, ẹ ti mọ̀ pé kò lóko púpọ̀, torí ẹpọ̀n yẹn gan kò ní kìmí, ẹpọ̀n yẹn máa ṣe, ẹpọ̀n yẹn máa rí pé kò yó dáadáa, but ó máa wà ní side kan ni. And reason tó ṣe wà ní side kan ni pé torí pé ó wọ pátá àbí ó wọ boxers. Ká ní pé ó dà kò wọ nǹkan kan ni, ẹ ní rí. But ẹ̀yin tẹ́ ń pack, ẹ̀yin Nollywood kínní àti gbogbo ẹ̀yin ọkùnrin míì, èyí tí mo fi dárúkọ Nollywood pé kẹ́ lè wà conscious of ara yín, pàápàá ẹ̀yin tẹ́ fine nínú wọn, tẹ́ ga, ta máa ń wò pé kíní kan, ẹ̀yin ọkùnrin kankan yẹn, ẹ kì í pack oko yín dáadáa o. Ẹpọ̀n yín máa ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan o, ẹpọ̀n yín máa ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ń pack oko yín dáadáa. So mo kàn fi yín ṣe example ni fún àwọn ọkùnrin míì tó bá rí bẹ́ẹ̀ láàrin yín. Ẹ máa wà conscious of ẹ̀pọ̀n yín, ẹ ṣe máa pack oko yín, ẹ máa pack oko yín dáadáa. Oko yín máa ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, bó ti ẹ̀ ń ṣe oko yín, ẹ̀pọ̀n yín máa ń yẹ̀ kúrò ní position ẹ̀, yọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Oko yín á wá rí gbùngbùn bá wá dàbẹ̀ ni pé ó tẹ zip yín síta. Oko yín máa ń rí gbùngbùn báyìí ni. Èyí tí ò wá lóko nínú yín, èèyàn lè size ẹ̀ wọ́ pé oko ẹ̀ ò tóbi. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ fine, ẹ múra dáadáa, ṣùgbọ́n ẹ kí wà conscious of ẹ̀pọ̀n yín àtoko yín bẹ́ẹ̀ ṣe ń pack ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Láti ẹ̀dá àwọn ọkùnrin ìta tó ti mọ́ lára tí mi àwa máa ṣán ẹsẹ̀, ẹpọ̀n tán pack dáadáa, wọ́n ní àwọn gangan lára, àwa máa ṣán ẹsẹ̀ àti ẹ̀gbọ́n yẹn bẹ̀tẹ̀ yín tẹ́ tún kọ́yàn ní nǹkan kẹ́ tún máa pack ẹ̀pọ̀n yín, pack oko yín dáadáa, kó dáa. Ẹ̀yin Nollywood, ẹ̀yin Yorùbá Nollywood, àti ẹ̀yin ìkọ̀kọ̀ nínú àwọn tó ń ṣe English, bíi méjì mo rí nínú àwọn tó ń ṣe English bọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá, yìí tó fa àwọn yìí tó fine dáadáa nínú yín, ẹ kò fine ni, ẹ fine lóòótọ́, ẹ ń wọṣọ, ẹ dúró déédéé lọ́mọkùnrin, èèyàn máa fi yín tọrọ pé anybody tó bá rí take home to mommy ni. But ẹ kì í pack ẹpọ̀n yín dáadáa. True, bẹ́ẹ̀ ṣe máa ń pack, èèyàn máa ń lè mọ size oko tẹ̀ ní lábẹ́, and ẹ̀ẹ́dẹ̀ kí ń jẹ́ kókó yẹn gan wùyàn, torí ṣe ló máa ń shoot zip yín síta báyìí. Ẹ̀yin Nollywood, ẹ jọ̀ọ́, kátẹ̀ láwọn àgbàlagbà àárín yín ni àní ẹpọ̀n wọn ń já wálẹ̀ ni, torí pé ó ti ń já wálẹ̀. Tẹ́pọ̀n bá dẹ̀ ń já wálẹ̀, kò ṣáà ṣe pé bóyá ó yẹ kó, but ẹpọ̀n tí yín ò tí ì já wálẹ̀, ó máa ń shift kúrò nínú original position ẹ̀, á shift apá kan báyìí, oko yín á wá rí gbùngbùn báyìí. Èèyàn máa wá mọ̀ pé oko yín àtẹ̀pọ̀n yín wà separated, pé oko yín wà, ó wà, ẹ mọ̀ pé ó wà báyìí, torí pé ẹ ti fi bẹ́ ṣe pack yẹn, ẹ ti separate àwọn méjèèjì. Tẹ bá wọ boxers, tẹ bá ní oko ńlá, ẹ máa fold ẹ báyìí, ẹ máa fi okó yẹn cover ẹ̀pọ̀n yín, ẹ máa fold ẹ sábẹ́, á curve báyìí ni, so á lè dúró síbi tó gbé jẹ́. Tẹ bá dẹ̀ jẹ́ pátá náà lẹ́wọ̀, ẹ máa fold ẹ sábẹ́ ẹ̀ ni, so that tẹ bá wọ ogun, èèyàn ò ní mọ̀. But ṣé lẹ́pọ̀n yín máa, okó yín máa ń wú gbùngbùn síta nínú ṣòkòtò yín, ẹpọ̀n yín á wá yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Àwa ń rí, èmi ń rí, mo dẹ̀ mọ̀ pé láti sìn lọ, àfi tẹ bá change, àwọn èèyàn míì náà máa rí. Ẹ máa pack oko yín dáadáa, ẹ jọ̀ọ́.
Ẹ máa pack oko yín dáadáa. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Nollywood ọkùnrin kankan nínú yín, ó ṣe gbogbo yín o, but ẹ máa wà conscious of ẹpọ̀n yín. Ẹ̀yin tẹ́ níyà, ẹ̀yin tẹ́ ní ọkọ nínú Nollywood, ẹ jọ̀ọ́, táwọn ọkọ yín bá ti fẹ́ jáde, ẹ máa size wọn, torí téèyàn bá fẹ́ rú mi sí, máa wò dáadáa kó tó jáde. Ẹ múra dáadáa, ẹ ń try, honestly, ẹ neat bàjẹ́, ṣùgbọ́n ẹ pack, ẹ kì í pack oko yín àtẹ̀pọ̀n yín dáadáa. Àwọn obìnrin yín, mo ṣèbà fún wọn ní bó ṣe máa ń pack ọmú wọn. Honestly, gbogbo ẹ̀ ní máa ń wò bó ṣe rẹ́yìn ọkùnrin yín, ìkọ̀kan nu yóò mú kó pack o. Oko yín àtẹ̀pọ̀n yín ó máa ń wà lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Ẹpọ̀n yín máa rí báyìí, oko yín máa rí báyìí, oko yín á rí gbùngbùn. Ṣé wá rí tí ò lóko, èyí tó lóko nínú yín, a lè mọ size oko ẹ̀ níbẹ̀, bọ̀ èyí tí ò lóko nínú yín, wàláì, oko ẹ̀bẹ́pọ̀ wọn bá ṣe rí báyìí, oko wọn á wá dàbí làǹbó làǹbòlà ẹlẹ́lẹ́ ṣọ̀ṣọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ ṣàtúnṣe, ẹ má jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Ẹ bá tí ọkùnrin bá fẹ́ múra, ẹ láti wà conscious of everything tó bá wà lára yín, kẹ́ mọ̀ pé àwọn kan ń wò yín bí irú èmi báyìí. Ẹ̀ǹkọ̀kan tí bá stumble into your kínní, mi ò ń jókòó wò bẹ́ẹ̀. Ẹ̀ǹkọ̀kan tí bá wò gbogbo bẹ́ẹ̀ ṣe múra, colours tẹ combine, gbogbo ẹ̀ ní máa wò tán, gbogbo ẹ̀ ní máa wò, máa wò yín tẹpọ̀ntẹpọ̀n, tókótókó ni máa wo bẹ́ẹ̀ ṣe pack. Òun ló jẹ́ kí n rí wípé àwọn èyí tó fine díẹ̀díẹ̀ nínú yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, àmì nínú àwọn ọkùnrin yín tán sì ṣe tán tí táwọn èèyàn, ẹ kì í pack oko yín àtẹ̀pọ̀n yín dáadáa. Ẹ máa wo size yín nínú boxers. Tẹ bá dẹ̀ fẹ́ pack oko yín, ẹ ṣe báyìí kó wọnú, so that á lè wà lórí ẹpọ̀n ní abẹ́, níbi abẹ́. Kò yá kí ẹpọ̀n yín wà lọ́tọ̀, kókó yín wà lọ́tọ̀. Ẹ má bínú tí n bá ṣe yín, ṣe mọ̀ pé mi ò kí ń búyàn, mo correct ni o. Ẹ má bínú o, ẹni tí bá fi ṣẹ̀, ẹ má bínú o. Ire o, ó dàbọ̀.